Ó ti ń ṣe case oríṣiríṣi, eléyìí tún yàtọ̀. Madam, kí ló ṣẹlẹ̀?
Da acid sí mi lórí.
Ẹ́?
Wọ́n da acid sí mi lórí.
Acid lọkọ ẹ̀ dà sí lórí o. Ọ̀ya, kí ló ṣẹlẹ̀ gan? Ṣé náà ní tẹnu yẹn náà?
Bẹ́ẹ̀ni, wọ́n ní kí n mú ni tẹ́lẹ̀ ni wọ́n fi gbà tí wàá Ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìgbà tí wàá mú ni wọ́n á fi dà sí mi ní orí, ní ọkọ mi fi dé lórí bẹ́ẹ̀dì ló fi dà lé mi lórí.
Wọ́n ní kó o mú. Kí lẹ ṣe?
Ìyìn ṣe nǹkan kan, ọ̀dọ̀ wọn náà là ń gbé ni o.
Ẹ̀ kí ló wá ṣẹlẹ̀ tí wọ́n fi ní kẹ́ ẹ mú acid?
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Madam, ẹ káàárọ̀. Orúkọ yín mà?
Azeez Mutia.
Wọ́n lè sọ̀rọ̀ sókè dáadáa.
Azeez Mutia.
Ẹ̀yin tí ẹ ń wò wá, ẹ gbìyànjú láti tẹ́tí díẹ̀ kẹ́ lè bá gbọ́ wọn, torí eléyìí tún lágbára. Azeez Mutiya lórúkọ obìnrin yìí. Ọ̀yọ́ rẹ ti wà ní láti ìlú Ọ̀yọ́. Ẹ ń wo bẹ́ẹ̀ yẹn ni o, ọkọ rẹ̀ ti pa o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, ọkọ rẹ̀ ti pa. Ó ní ìdí àánú Ọlọ́run àbí àti tèèyàn tó fi lè gbáyé padà. Ó ti ń ṣe case oríṣiríṣi, eléyìí tún yàtọ̀. Madam, kí ló ṣẹlẹ̀?
Da acid sí mi lórí.
Ẹ́?
Wọ́n da acid sí mi lórí.
Acid lọkọ ẹ̀ dà sí lórí o. Ṣètìrì tó fẹ́ síbọ́ ni. Ah, ó máa ń fọ ẹ lórí. Ọ̀ya, kí ló ṣẹlẹ̀ gan? Ṣé náà ní tẹnu yẹn náà?
Bẹ́ẹ̀ni, wọ́n ní kí n mú ni tẹ́lẹ̀ ni wọ́n fi gbà tí wàá Ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìgbà tí wàá mú ni wọ́n á fi dà sí mi ní orí, ní ọkọ mi fi dé lórí bẹ́ẹ̀dì ló fi dà lé mi lórí.
Wọ́n ní kó o mú. Kí lẹ ṣe?
Ìyìn ṣe nǹkan kan, ọ̀dọ̀ wọn náà là ń gbé ni o.
Ẹ̀ kí ló wá ṣẹlẹ̀ tí wọ́n fi ní kẹ́ ẹ mú acid?
Ìmọ̀ràn ẹ̀sẹ̀ tí mo ṣe wọ́n torí pé ìtètè rí ọmọ bí fún àbúrò wọn ni.
Ẹ ṣú ọ̀pá acid ni sá?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ta ló sọ fún yín pé acid ni?
Níbi ìyá tó ń tọ́jú mi, chemist yẹn náà ló sọ yìí pé acid lélẹ́yìí, pé nǹkan tó ti lọ tẹ́lẹ̀ tó tún wá padà.
Bó ń gbà wọ́n dà sí, bó ló ṣe rí?
Ọkọ̀ tutù mọ́ mi lórí.
Ọwọ́ kan tutù mọ́ yín lórí. Bó lẹ ṣe ń feel báyìí? Orí yín ti ń jẹrà.
Ó kọ́ mi jẹ ọkọ̀ ìkọ̀ ìgbà, ó ń ro mí ní gbogbo ara mi ṣẹ́gi. Mi ò gbádùn kankan bí mo ṣe wà yìí.
Èmi ò rò pé acid ni náà anyway. Èmi ò rò pé acid ni. Mi ò rò pé acid ni. But ọkọ yín kọ́?
Látìgbà tí ó ti da kíní yẹn sí mi lórí ni mo ti kúrò ní ọ̀dọ̀ rẹ̀ tí mo fi lọ sí Ọ̀yọ́. Mọ́níyà ń bíbà yìí ló wà.
Mọ́níyàwó?
Mọ́níyà ní bíbà yìí ní Ìbàdàn. Ìbàdàn náà ni mo wà tí ṣẹlẹ̀ yìí fi ṣẹlẹ̀.
Tọmọ Ọ̀yọ́ lẹ́yìn ni?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ bo lọkọ yín?
No, ọmọ Mọ́níyà ni ọkọ ọmọ gangan ni ọmọ Ọ̀yọ́.
Ẹ kí ló kọ ọkọ yín?
Akeem.
Akeem kíni?
Wọ́n máa ń pè ní Akeem Súnmọ́kú.
Akeem súnmọ́ kú. Ó súnmọ́ ikú. Àwọn family yín kọ́? Ó yún yín àbí? Ó máa ń yún yín gan. Acid máa ń yún yẹn lóòótọ́. But bóyá èyí bóyá kò ṣe concentrated one, bóyá weak one ni. Ó lè jó mi bátìrì tó má jẹ́ weak one. Ó máa ń yún yín gan.
Ẹ ó àwọn méjì.
Àwọn family yín kọ́?
Ètò mo àwọn family àwọn arúgbó ló wà lọ́yọ̀ọ́.
Àwọn family yín tó wà lẹ́kọ̀ọ́, ṣé wọ́n ti gbọ́?
Mọ́ èmi gangan ló ti gbọ́ àti ìyá tó ń wò mí lálákùn.
Ẹ mọ ẹ dá nǹkan bó padà. Hospital bo lẹ́ ń lò?
Hospital abẹ́lé kan ni wọ́n fẹ́ mú mi.
Abẹ́lé. Ẹ mọ bẹ́ẹ̀.
Ṣé ẹ ti bímọ tẹ́lẹ̀ kẹ́ tó lọ fẹ́ màá yẹn, àbí first husband yín náà ni?
No, mo ti bímọ tẹ́lẹ̀.
Ọmọ mélòó lẹ ti bí?
Ọmọ márùn.
Márùn. Ṣé ẹ ti wá bímọ fọ́kọ yín yẹn?
Ẹ́ mi ì bímọ fún un.
Ṣẹlẹ̀?
No, bó ṣe No, kò rùn, bó ṣe yùn yẹn ló fọwọ́ tó wọ́n fa yẹn gbó.
Ó ti rùn. Ẹ wò, ẹ jẹ́ kóbìnrin ẹgbóbìnrin lọ sí o.
Ẹ pẹ̀lẹ́, madam.
Rescue.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.